Kábíyèsí, kábíyèsí Elédùmarè. Yèyé, ẹ̀ ń sọ nípa kinní kan lẹ́ẹ̀kan, ẹ ní tẹ bá da kinní débì kan, ẹlẹ́òkọ́ lọ́wọ́ èèyàn pé olókun kọ yín. Ẹ ní tẹ bá dà débì kan, èmi à ní ọ̀sádì.
Ọ̀sádì.
Ọ̀sádì. Ẹni kan á ní ọ̀sá méjì, ẹni ìkan á ní ọ̀sá ẹlẹ́yẹ. Èwo ni ọ̀sá, èwo ni ọ̀sádì, èwo ni ọ̀sá méjì ẹlẹ́yẹ, láti jẹ́ kó yé àwọn èèyàn?
Ọ̀sádì.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá ti kọ́kọ́ da kínní, tí ọ̀sá bá jáde, ká lọ́sà ló jáde, téèyàn wá tún tún dà.
Ọ̀sá tó jáde yẹn, ṣe lè sọ túmọ̀ ẹ̀ náà ká tó tún dà?
Ọ̀sá Àwọn ẹlẹ́yẹ ni wọ́n ní ọ̀sá.
That means ọ̀sá bá ti jáde, ẹlẹ́yẹ wà nínú iṣẹ́ yẹn.
Àwọn aláyé wà ní ara ẹni yẹn.
Ah, ẹ ṣe.
So, téèyàn bá wá dà tí òdì bá tẹ̀lé, ẹni yẹn kó múra dáadáa.
Kí ni ìtumọ̀ yẹn wà?
Torí ọ̀sádì yẹn, ọ̀nà ti dí mọ́.
Hey, Èdùmàrè má jẹ́ kọ́nà dímọ̀, má jẹ́ kọ́nà dímọ̀ gbogbo fọ́lọ́wà wa, má jẹ́ kọ́nà dímọ̀ gbogbo ẹni tó fẹ́ wa tọkàntọkàn.
Ọ̀sá ọ̀nà ti dímọ̀.
Àwọn ọ̀tá wa ní kọ́nà máa dímọ̀.
Ó nídìí láti lọ Ó nídìí láti lọ bẹ àwọn àgbàlagbà. Kán lè jẹ́ Àwẹ̀ àtàdúrà bí kó lọ ṣètùtù àwọn àgbàlagbà.
Àwẹ̀ àtàdúrà ò ká. Kábíyèsí Elédùmarè.
Kó kọ́kọ́ ṣètùtù àwọn àgbàlagbà, kó wá bẹ̀rẹ̀ sí ní lo sí àtúndè.
Kó tó ṣe lọ máa lo iṣẹ́ àtúndè.
Bẹ́ẹ̀ni, àti ẹ̀yọ́nú àwọn àgbàlagbà.
Àwọn míì àkàndé lọ máa béèrè àtúndè, wọ́n máa béèrè ẹ̀yọ́nú láì mọ nǹkan tó wà behind ọ̀rọ̀ wọn.
Tí ò bá béèrè pé ìgbà tó bá táwọn tó láyé wà nídìí ọ̀rọ̀ rẹ̀, tí ò fún wọn ní nǹkan tó yẹ kó fún wọn, kò ṣiṣẹ́ tó lè lò tó lè ṣiṣẹ́.
Kábíyèsí Elédùmarè.
Tó bá ti ṣètùtù àwọn àgbàlagbà yẹn, yóò wá lu àtúndè, yóò wá máa lu ẹ̀yọ́nú nǹkan tó bá dáwọ́ nígbà
Ṣé ń gbọ́ wa báyìí? Wọ́n ní tí ọ̀sá bá yọjú, àwọn àgbàlagbà ti wà lójú ọ̀nà. Tó bá tún ṣẹ́ẹ̀kì, tó bá di ọ̀sá dì, that means àwọn làwọn ń bá jà ló ń sọ yẹn, kó tètè lọ ṣe, kó lọ pe ẹ̀rọ ṣe pọ́nà ló ṣe ń ṣiṣẹ́ now. Ẹlẹ́ẹ̀kẹta, ọwá tó bá jẹ́ ọ̀sá méjì ẹlẹ́yẹ, ẹjọ́ ẹ túmọ̀ yẹn fún wa.
Ọ̀sá méjì ẹlẹ́yẹ.
Bẹ́ẹ̀ni.
Tẹ́nìyẹn bá wà lórí àìsàn, àfi tí wọ́n bá bẹ àwọn tó láyé dáadáa, Kó má bàa kú.
kó má bàa kú.
Ó ti dẹran wọn.
Kábíyèsí Ọlọ́run. Yèyé, ẹni pé olókun ló kọ yín ní kinní yìí, mo sì ń tẹnu mọ́.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ lè ṣàlàyé fún wa? A máa gbọ́ pé kan ọ̀pẹ̀lẹ̀, ìkan yanrìn, ìkan ẹ̀rìndínlógún.
N tí mo mọ̀, ẹlòmíì ò mọ̀. Ntẹ́lòmíì mọ̀, ẹlòmíì ò mọ̀. Ẹlòmíì, àwọn ifá, àwọn kan ń lo ifá, wọ́n lu ọ̀pẹ̀lẹ̀, àwọn onífá náà ní ọ̀pẹ̀lẹ̀.
One.
Àwọn kan ń lo obì.
Ó di méjì.
Àwọn kan ń lo ẹ̀rọ táwa ń lò yìí.
Táwọn kan tó ń pè lówó ẹyọ.
Tó ń pè lówó ẹyọ.
Ó di mẹ́ta.
Ajé. Àwọn kan ń lò.
Ajé.
Àwọn kan ń lo yẹ̀pẹ̀, ó làwọn àáfàá ń pè ní sábì.
Ó di márùn-ún.
Ntí àwọn ẹlòmíì máa ń lò nìyẹn. Àwọn míì ń lo obì.
Kábíyèsí Ọlọ́run. So gbogbo ẹ̀ pátápátá lábẹ́ ifá náà ni gbogbo wọn wà.
Lábẹ́ ifá náà náà wà.
Mò ń bọ̀rọ̀ bọ̀, ẹ̀yin èèyàn wa, ẹ máa gbọ́ pé ifá ẹlẹ́rìí ìpín, ẹ̀rí ò ṣẹ̀ṣẹ̀ máa jáde nínú ifá, ṣùgbọ́n ẹja tọ́jú ẹ̀ torí àwọn tó yẹ pé ẹnu wa ló ń ṣọ́, wọn ò ní nǹkan kan ń tọ́ bá rí lọ́mọ lọ́rùn refabricate, ẹja dìyẹn mú. Ẹlẹ́ẹ̀kejì, àwọn kan ní ifá olókun asọ̀rọ̀dayọ̀. Now, kò sí ẹni tó bá olókun rìn, kò sí ẹni tó lókun gbé rìnrìn àjò tó dá padà tí ò ní mọ̀ nípa ifá, torí wọ́n sọ pé kí ni o, ifá olókun asọ̀rọ̀dayọ̀. Báwo ni ifá ṣe di olókun? Ẹ máa gbọ́ nípa ajé olókun náà o. Ọmọ ìyá sì ni gbogbo wọn. Tó bá tásìkò tí èyí bá padà wá next time, a máa sọ̀rọ̀ nípa ẹ̀. Kò gbogbo tá à ń ṣe kò di ẹ lọ́wọ́ church, gbogbo tá à ń ṣe kò di ẹ lọ́wọ́ mọ́sálásí. Gbọ́ yèyé tọ́lọ́run padà lò nílànà yìí fáwọn ènìyàn yìí, nílànà àwọn baba ńlá wa yìí, torí tó kọ́kọ́ wà rí ká tó máa ka Bible, ká tó máa ka Quran. Ìdílé mùsùlùmí ló ti jáde tó ń kírun, tó bá síwájú wọn fún yín, ẹ̀ẹ́rá mi ń bí. Ọlọ́run dẹ̀ rí pé àmì wà ń bẹ̀ kó tó lajú ẹ̀ sílẹ̀ tó fi di pólókun mú wọn lọ fọ́dún 2 tí wọ́n ti ṣe candle night, tí wọ́n ti tẹ pósítà, tí wọ́n ti soríṣiríṣi, tẹ́ni tó máa sun wọ́n ti sunkún, tẹ́ni tó máa rẹ́rìn ṣùtì ti rẹ́rìn ṣùtì, kó tó di pé lẹ́yìn ọdún 2 wọ́n padà dé. Àwọn olóró gbogbo ọdẹ nǹkan kan dé tí omi pé báwo ló ṣe jẹ́ lọ́ní ṣe bí mo rìnrìn àjò lánàá ni ẹ̀dẹ̀ wa àná ni wọ́n wá mú mi lọ rìnrìn àjò lọ ní àná kẹ̀ ọdún 2 tó mi ti gbé ẹ lọ rè, báwo ló ṣe jẹ́ lọ ní bó ṣe wọlé dùn rẹ̀ ló ń Ṣọlá ẹ̀. Kó tó di àsìkò yìí ni wọ́n ti ń sọ fáwọn wípé àwọn máa lọ rìnrìn àjò, pé rìnrìn àjò lọ́wọ́ anybody wá bọ́. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ìyá tó bí wọ́n wà láyé ó mọ̀ ń pa ẹ̀. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, bàbá wọn mọ̀ ń pa ẹ̀. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, baálẹ̀ agbègbè ìlú tọ́rọ̀ ti ṣẹlẹ̀ sí wọn ó mọ̀ ń pa ẹ̀. Tí ò bá dẹ̀ kí n ṣe Elédùmarè àti ẹ̀rí tó ní pé iṣẹ́ adúláwọ̀ lòun fi rán èmi, èmi àti wọn ò lè pàdé. Kì í dẹ̀ ṣe ni kì í ṣàná tèmi fúnra mi ti ń gbọ́ mẹ́sẹ̀jì pé máa pàdé olókun. Ó lè wá fúnra rẹ̀, ó lè rán òjíṣẹ́ ẹ̀ wá. Tàwa ni wá to question God? Tó bá ti lóhùn dé, ẹjá tẹ̀lé kọ́nà má bàa dé mọ́ wa. Ọ̀nà kọ̀nà tí Elédùmarè bá fẹ́ gbàlú ẹ, ó fẹ́ gbàlú ọkọ, ó fẹ́ gbàlú aya, ó fẹ́ gbàlú ọmọ, má dènà ẹ o, kó o má bàa jìyà ayérayé. A ò ní jẹ̀bi ayé òun ọ̀run. Títí dìgbà kan náà, orúkọ mi ò yí padà, àpótí ẹ̀rí ìtẹ̀síwájú.